Ṣé nǹkan kan tó ń jẹ́ ìyà ó ń jẹ ọmọ Yorùbá rárá? Ṣé ìyà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ ọmọ Yorùbá ni, àbó ti pẹ́ tó ti ń jẹ ọmọ Yorùbá? Ǹjẹ́ hope wà wípé ìran Yorùbá máa tún sì máa wà pẹ̀lú oore tọ́lọ́run ṣe fọ́mọ Yorùbá, pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ ńsìn? Ǹjẹ́ kì í ṣe pé àmì àti pa ìran run òun là ń rí lọ́wọ́ yìí? Ṣé tó bá jẹ́ pé gbogbo ìbéèrè tí mo béèrè yìí tó bá wà ńlẹ̀, ṣé mo ní ẹ̀bi láti sọ wípé mo ní mi ò fẹ́ kí ìran mi pa? Ṣé mo jẹ̀bi láti dìde láti sọ wípé ìyà ò gbọ́dọ̀ jẹ ìran mi? Ṣé mo jẹ̀bi láti sọ wípé mo dìde láti gbóhùn Ọlọ́run with all the risk and challenges, láti sọ wípé mo ń láti rí pé ìran mi ò parun, ìyà ò jẹ ìran mi? Ṣé mo jẹ̀bi láti sọ, láti gbé àwọn ìgbésẹ̀ tọ́lọ́run ní kí n gbé tó dẹ̀ ní ipa rere nínú ayé àwọn Yorùbá? Ṣé mo jẹ̀bi pé mo ń take risk, mo ń take challenge? Torí èèyàn púpọ̀ tó ń sọ̀rọ̀ declaration náà, ẹ̀ mọ risk tó wà nù ẹ̀. Ẹn tọ́lọ́run rán ò lè ṣe é, bàbá ńlá ta ni ó lè ṣe é tí ò bá ń ṣe pé Ọlọ́run fúnra rẹ̀ tó ṣiṣẹ́ yẹn? Ẹ rò pé eré ni àbí iṣẹ́ kékeré ni láti declare odindi ìlú? Ṣé mo jẹ̀bi láti take risk yẹn fúnra mi? Ṣé mo jẹ̀bi láti sọ pé ìran mi máa kó lóko ẹrú? Mo jẹ̀bi láti sọ pé ọdún yìí ni dandan, ojú ìran mi ò tún ríbi mọ́, ó máa end? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn àwọn ìbéèrè yìí. Tẹ́ bá bá mi dáhùn àwọn ìbéèrè yìí, mo fẹ́ kẹ́ wá dá mi lóhùn wípé bóyá ibi tí mo dé yìí kí n dáwọ́ dúró. Mo sọ fún yín pé ẹ̀yin lọ́lọ́run rán mi sí. Ẹ̀yin nìkan ṣoṣo ló lè sọ fún mi pé ẹ bẹ̀ mí iṣẹ́, torí ẹ̀yin lọ́lọ́run rán mi sí. Blueprint tí máa fi parí iṣẹ́, Ọlọ́run gbé fún mi o. Tírọ́ba tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń parí ẹ̀ ni ó gbé fún mi ni, torí mo bẹ̀bẹ̀ fún ni. Ọ̀nà tí mò ń tọ̀, mo béèrè fún ni, mo bẹ̀ Ọlọ́run ni pé mi ò fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀. Mo dẹ̀ fẹ́ fi yé yín wípé blueprint Ọlọ́run fún mi, kò ní kí n fi hàn ẹnikẹ́ni. Mi ò ní intention àti share pẹ̀lú anybody yàtọ̀ sí àwọn ọmọ Yorùbá tó ní kí n gbé fún direct. Mi ò dẹ̀ ń béèrè blueprint ẹnikẹ́ni lọ́wọ́ ẹnikẹ́ni. Bí mo ṣe ń bá olóyè sọ̀rọ̀ tó, mi ò ever béèrè lọ́wọ́ wọn wípé, à kí ni blueprint yín gan? Ọ̀nà wo lẹ̀ ń gbà? Ọ̀nà wo lẹ fẹ́ gbà? Ẹ lọ bí wọn. Mi ò béèrè rí lọ́wọ́ wọn bí n ṣe ń bá wọn sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ dáadáa, mi ò béèrè rí because mo máa ń respect èèyàn, mo dẹ̀ máa ń respect ọ̀nà oníkálukú. Mi ò béèrè blueprint ẹnikẹ́ni rí. Èèyàn kan kún lè ní mo pè òun lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí wípé kí n máa béèrè lọ́wọ́ òun pé ẹ ọ̀nà wo ni wọ́n ń gbà, báwo ló ṣe fẹ́ ṣe? Irọ́. Mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ oníkálukú ní tiẹ̀. Mi ò dẹ̀ ní intention àti iṣẹ́ tó fún mi pẹ̀lú ẹnikẹ́ni, torí mo mọ̀ pé mo ń láti guide ẹ̀ láti lè deliver fáwọn ọmọ Yorùbá. Mo fẹ́ gba authorization àwọn ọmọ Yorùbá ni, because ìgbà tí Ọlọ́run ní kí n ṣe declaration yẹn fọ́mọ Yorùbá, nǹkan tí wọ́n ń sọ ni pé bí ìgbà tí wọ́n ń sọ ni pé kò sẹ́ni tó rán mi níṣẹ́ tí mo jẹ́. Nǹkan tí ò dẹ̀ yé wa ni pé tí a bá ṣe ìgbésẹ̀ tá a gbé yẹn, ó kàn pa ìran Yorùbá run. Mo dẹ̀ ń láti take risk torí ó ní ewu gidi ìgbésẹ̀ yẹn, ṣùgbọ́n kò yé àwọn èèyàn púpọ̀. Ẹni tọ́lọ́run ò bá rán ò lè jẹ́ o. Ẹni tọ́lọ́run ò bá rán, tó bá try, á ṣẹ̀sín, á tẹ́, á tẹ́ gidi. Odidi ìlú là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ìgbà tí mò ń wò pé ń bo lọ̀rọ̀ ń lọ yìí, ká ìran mi ò mà ní parun, mo ń láti dìde láti sọ pé okay, màá kúkú take risk yẹn, màá ṣe nǹkan tọ́lọ́run ní kí n ṣe. Ọ̀nà tọ́lọ́run ní kí n gbà yìí, kò sẹ́ni tó rí rí lágbàáyé. Kò ṣẹlẹ̀ nílùú aláwọ̀ dúdú, kò ṣẹlẹ̀ rí ní Áfíríkà. Wọ́n ń bi mí léèrè ni Wọ́n ní ṣé a lè ṣe nǹkan tá a ṣe ìṣá láì jagun? Báwo la ṣe ṣe? Ibi tó yẹ kọ́rọ̀ ìdí ó ti dé, ibi tó yẹ kó wọ̀ ó ti wọ̀, àwọn tó yẹ kó yé ó ti yé wọn, àwọn tó mọ bó ṣe tó, bó ṣe ní agbára tó pé Ọlọ́run ló ṣe é, wọ́n ti mọ̀. Nǹkan tó ń bẹ ìgbà tó ń mẹ́ẹ̀tì gbogbo orílẹ̀-èdè tó wà Nàìjíríà, wọ́n ti sọ pé tó bá pé 100 ọdún, a lè tún decide ìjọ máa ṣe àbá ṣe mọ́, bọ̀ kò tí ì sí opportunity pé ká jọ béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ara wa. Kàkà yẹn, à ń di ìbò ni. Ìbò tá a wá ń dì yẹn, a máa fi endorse amalgamation ni. Ṣe àwọn pa amalgamation kó wa pọ̀? So each time tá a bá ń dìbò, a agree, a ṣì wà pọ̀, a sì jọ ń ṣe àṣepọ̀ nìyẹn. The first time kó tó di pé a di ìbò, document máa jáde wípé ọmọ Yorùbá ò ṣe mọ́. Òun ni declaration tẹ rí tẹ̀ ń fẹnu tẹ̀yàn o. Kò jọ yín lójú lẹ́ni o, ṣùgbọ́n ó máa tó nítumọ̀ sí yín. Àwọn tó yẹ kó jọ lójú ó ti jọ wọ́n lójú. Àkọ́kọ́ yìí tíran Yorùbá máa sọ pé àwọn ya pátápátá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ò ṣe pẹ̀lú amalgamation mọ́ tó ti táyà, àwọn di ìbò torí orílẹ̀-èdè làwọn. Gbogbo oríṣiríṣi ọ̀nà tó ní kálukú fi ń declare tí wọ́n mọ̀ pé àwọn ń ṣe declaration, wọ́n ń ṣe rallies, wọ́n ń ṣe program rẹ̀ tí sister mi ń ṣe. A máa kọ anthem Yorùbá, a máa wọ T-shirt, a máa dé fìlà, a mú flag dání. Gbogbo nǹkan tá à ń ṣe yẹn, à ń declare orílẹ̀-èdè Yorùbá nítorí gbogbo nǹkan tá a mú dání, gbogbo nǹkan tá à ń sọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ni wípé a fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó dá dúró. So a mú flag dání ni a sọ wípé kórílẹ̀, à ń sọ pé orílẹ̀-èdè kan nìyẹn. Ẹni tó mú flag dání, ó ṣe declaration o, torí orílẹ̀-èdè míì ni, kò kí ń ṣe orílẹ̀-èdè ibi tá a wà ní. T-shirt tá à ń wọ̀, rally tá à ń ṣe, à ń showcase orílẹ̀-èdè ní, orílẹ̀-èdè Yorùbá dẹ̀ nìyẹn. Declaration nìyẹn o. Gbogbo wa pátá, tó bá jẹ́ pé nítòótọ́ àtòdodo lóníkálùkù tó ń ṣe ń ṣe é, gbogbo ìgbà tẹ́ bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá pé kí Yorùbá dúró, gbogbo ìgbà tẹ́ bá ń sọ ẹ̀dùn ọkàn yín wípé ẹ fẹ́ bó ṣe rí kí Yorùbá dúró, gbogbo ìgbà declaration. Ṣùgbọ́n tá a bá ń sọ, tá à ń sọ, tá à ń sọ, tá à ń ṣe rally, tá à ń ṣe rally, tí a bá gbé ìgbésẹ̀, a máa máa sọ́nà ni. Ọ̀tá dẹ̀ máa lo agbára wọn lọ. Ọlọ́run dẹ̀ fi àwọn nǹkan kan yé mi, ó fi àwọn nǹkan kan mọ̀ mí ní nǹkan tí mo lè ṣe, ṣùgbọ́n ewu pọ̀ nú ẹ̀ gan, ewu pọ̀ nú ẹ̀. Ọ̀mọ́ á wò pé àṣebú fi ràn mí ni, àní kí ìran mi máa parun. Mo wá fi ṣe nǹkan tọ́lọ́run ní kí n ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ọ̀tọ̀ lọ́nà tí mo fẹ́ gbé gbà. Mo ń so mọ́ pé kó má jẹ́ ewu fún òye CSI tó bá wọnú ìlú Yorùbá land. Idea rally ká fi declare, èmi lọ́lọ́run lo, èmi lọ́lọ́run sí lẹ́nu, èmi ni mo sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tó ní idea yẹn. Èmi ni mo lò ó láti fi protect CSI ni. Ló wá di pa kan sọ ẹ wọ́n declare rally, wọ́n declare nínú èrò, kò ní nǹkan kan ṣe pẹ̀lú èrò, documentation ni. Torí gbogbo ìgbà là ń kó èrò jọ, là ń ṣe, gbogbo ìgbà là ń ṣe declaration. Ìgbà tá a ṣe petition, a ṣe declaration. Ìgbà tá à ń kọ lẹ́tà káàkiri fún recognition, a ṣe declaration. A kọ lẹ́tà sórílẹ̀-èdè yìí, sáwọn tó wà ń bẹ̀ àti orílẹ̀-èdè àgbáyé yìí, declaration là ń ṣe, yàtọ̀ sí èyí tí Ọlọ́run ní kémi fúnra mi kọ àti àwọn tọ́lọ́run ní kí n bá sọ̀rọ̀, kí n ṣe gbogbo àwọn ìgbésẹ̀ tó ní kí n gbé. Each time tí gbogbo wa ń hùwà yẹn, tá à ń ṣe nǹkan tá à ń ṣe, declaration là ń ṣe, gbogbo alápapọ̀ là ń ṣe.
So kò lè sẹ́ni tó máa sọ pé òun ò mọ̀ sí i àbó òun ò mọ̀ ń pa ẹ̀, àfi tó bá jẹ́ pé ìgbà tóun ṣe declaration ti ẹ̀rọ ló ń pa. But tá a bá ń sọ, tá à ń sọ, tá à ń sọ, tá a gbé ìgbésẹ̀, asán ló máa jẹ́. So a ń láti ṣe official declaration ẹ̀ẹ̀kan dẹ̀ ni, and that was why tẹ́ pé mò ń arrange pẹ̀lú CSI ká pé nǹkan tá a lè tún ṣe ni àṣẹ àtúntúnṣe ni, but kò ṣe tún ṣe. So mo láti dúró different dates tán fún mi, táwọn kankan dẹ̀ ń yí padà. Mo ti gbọ́ ìkìlọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan tó bá mú wa yẹ first date, nǹkan tá a máa máa rí lẹ́yìn date yẹn á nípọn jù. Òun dẹ̀ ló ń ṣẹlẹ̀. Gbà tó tún di eléyìí, mo sọ fún olóyè pé láíláí, eléyìí ò ní yẹ. Risk pọ̀ nú ẹ̀, but màá take ẹ̀ náà ni. Risk tó dẹ̀ wà ń bẹ̀ ni pé orílẹ̀-èdè tí ọmọ Yorùbá ṣì wà ní abẹ́ àwọn ti sagbára gan tẹ́pọ́n ní ìgbàgbọ́ pé kò sí bàbá ńlẹ̀ tó lè ṣe declaration yẹn. But èmi kọ́ ni mo ṣe, Ọlọ́run ló ṣe. Ó wá aṣọ gbogbo oníkálukú lọ́wọ́. Ìpalẹ̀mọ́ tí wọ́n ní pé ìjà ìtẹ̀jẹ̀sílẹ̀ la máa fi ṣe declaration, àwọn ò wá ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Wọ́n ti rò pé rally ti ṣe. So tó bá jẹ́ pé rally ni, ta bá ń ṣe rally, bóyá aago 1 la fẹ́ declare, àti wà ní rally láti aago 12, àwọn máa yọdé, wọ́n máa dabẹ̀rù, wọ́n máa babẹ̀ jẹ́, ìtẹ̀jẹ̀sílẹ̀ dẹ̀ máa pọ̀. So àwọn èèyàn àìmọye á kú, àdẹ́ni lè ṣe rally yẹn. Wọ́n á wá sọ pé à ń balù jẹ́ ni, à ń ṣe kinní kan, wọ́n á ba gbogbo ẹ̀ jẹ́, kò bá ní ṣe ṣe mọ́, wọ́n á ya kúkú pa gbogbo ìran yẹn run. But Ọlọ́run tó rí gbogbo ẹ̀, tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ọba jídára fún rẹ̀, alágbára, ó yí padà nínú èrò táwọn ń rò, tí àwa gangan rò fúnra wa, tí èmi àti CSI gan rò, ó tún yí padà. Ó ní ọ̀nà báyìí ni kí n lọ gbà. Ọ̀nà yẹn wá simple lójú mi. Wọ́n á wò pé, ah, yéè, ọ̀nà yìí, ah, ká pé mo mọ̀ ọ̀nà yìí ni. Mo sọ fáwọn sisters mi, ah, mo ní mi ìbá ti gbà á nígbà ọkọ mi, ọkọ mi ò bá má tí ì kú, but mi ò mọ̀. Ọba tó ní ìgbà tàsìkò, tó mọ ohun gbogbo, òun ló sọ fún mi ní déédéé ìgbà tó fẹ́ kí n lò ó. Ó ní lọ gba ọ̀nà yìí. Ó lóun ti fi àwọn nǹkan kan yé mi nínú ọ̀nà yẹn tẹ́lẹ̀, òun ti fi àwọn nǹkan kan mọ̀ mí nípa ọ̀nà yẹn lórí ìrìn àjò tí mo ti lórí ọ̀rọ̀ ọkọ mi. Ó ní ó yá, kí n lọ gba ọ̀nà yẹn, kí n lọ lò ó. So ní àgbáyé, wọ́n á rí i pé document ti wà fún ọmọ Yorùbá wípé àní orílẹ̀-èdè ni wá, ìran ni wá, àkópọ̀ yẹn àwo ò ṣe mọ́, à ń lọlé, ìyà yìí ti pọ̀ jù, à ń lọlé. Àti ìwọ 2023, 2022 la ṣì wà. Ẹni tó bá ní èèyàn ní Nàìjíríà lápapọ̀ ibi tó ń pè Nàìjíríà, kó béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, kó béèrè ìyà burúkú burúkú tí ò tọ́ sí ẹnikẹ́ni ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ká má tí ì sọ fọ́mọ Yorùbá, tí ò tọ́ sọ́mọ Yorùbá tó ń jẹ àwọn èèyàn. Ìyà ń jẹ àwọn èèyàn, wọn ò jẹun, wọn máa máa rìn torí wọn ò lè sanwó mọ́tò tán fowó kún torí epo. Ìyà yẹn ti pọ̀ jù. Àwa wá ń tara wípé àfi dandan kíyà yìí stop. Ẹni tí ò yé nǹkan, tí ò bá yé yín, ẹ béèrè àlàyé. Kò yé yín, ẹ wá ń sọ̀rọ̀ anyhow wípé ẹ declaration, ah, declaration wo lẹ ń fẹnu tẹ́? Ah, iṣẹ́ odidi ìran ni, àkọọ́lẹ̀ odidi ìran ni. Ó máa ṣe o. Kan tó wà nípa declaration yẹn nìyẹn. A ti ṣe, a ti ṣe o, a ti ṣe fún gbogbo ọmọ Yorùbá, torí gbogbo ọmọ Yorùbá ló ń ṣe declaration each time tá a bá ń ṣe ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá. So àkọọ́lẹ̀ ó wà ní àkọọ́lẹ̀ kí àgbáyé lè rí, kágbáyé lè mọ̀, kí ìlú Nàìjíríà lè mọ̀, kí ìlú àgbáyé lè mọ̀ wípé Yorùbá ò ṣeré, Yorùbá ń lọ́lé ní 2022 yìí, kò ní yẹ̀. Tá a bá dẹ̀ ṣe declaration, mo máa ń sọ gbogbo ìgbà tẹ́ bá rántí, a máa declare and reclaim, a máa declare, a máa reclaim. So nǹkan tó kù ń sìn, àgbáyé ti mọ̀ pa declare o, wọ́n ti mọ̀ dáadáa. Nǹkan tó kù ni pé ká reclaim. Kí ló ń jẹ́ ká reclaim? Ká gbalẹ̀ wa padà, ká gba nǹkan wa padà, ká take authority lórí nǹkan wa, Ká bẹ̀rẹ̀ ìjọba tiwa, ká bẹ̀rẹ̀ nǹkan tiwa, constitution wa, gbogbo nǹkan wa, ká bẹ̀rẹ̀. Lára nǹkan tá a kọ sínú declaration tá a ṣe, a ti sọ fún wọn pé, a ti sọ fún àgbáyé pé èdè tá a máa máa lò ní orílẹ̀-èdè wa, èdè Yorùbá ni. A ti sọ fún àgbáyé pé a máa ní interim government, wípé a máa ní sovereign conference Yorùbá, tá a máa kọ constitution fọmọ Yorùbá, by Yorùbá for Yorùbá. A ti sọ fún wọn, gbogbo àgbáyé ti mọ̀ yẹn, gbogbo orílẹ̀-èdè àgbáyé including Nigeria ti mọ̀ yẹn. So nísìn, nǹkan tó kù fún wa láti gba ẹ̀tọ́ wa, reclaim nǹkan tó jẹ́ tiwa lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ ẹ̀. A dẹ̀ fẹ́ ṣe àwọn tó ń pariwo àwọn ṣì wà local government wọn. Ẹ lọ wọ àwọn ìlú tó ń ṣe declaration àìmọye, kò ń ṣẹ̀ṣẹ̀kẹsẹ̀, ó ní ètò tán máa tó. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ mọ̀ wípé unique ní Nàìjíríà, ìran ẹ̀yà ọ̀tọ̀ ní ẹ̀yà ti Nàìjíríà lágbàáyé. Case tiwa, situation wa, ó yàtọ̀ sí gbogbo orílẹ̀-èdè lágbàáyé. So ó wrong láti máa compare nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè míì. Ọlọ́run tó dẹ̀ ń gbé orílẹ̀-èdè, òun ló ń ṣe ọ̀nà ilé yìí, bó ṣe òun ló ṣe ń ṣe. Ó dẹ̀ ṣe nírọ̀rùn fún wa, torí tí mo béèrè fún ni o. Kò sórílẹ̀-èdè tó máa ń ṣe tí wọn kì í jagun. Bá ìgbà tá a ṣe declaration, ìtàjẹ̀ sílẹ̀ àìmọye lè ti wà, but Ọlọ́run ò jẹ́. Ó ní bá ṣe máa ṣe. Tó bá jẹ́ pé a fẹ́ ṣe wùrùwùrù ká sọ́ dogun ni, ó lè dogun, but à ń ṣe pé kó wà peaceful. À á gbìyànjú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé kó má sí ìtẹ̀jẹ̀ sílẹ̀, but tó bá wá ṣẹlẹ̀, ó ti bọ́ sí under self defence, torí gbogbo ọ̀nà tá a lè fi kojú ìjà, ká wà violent, ká ṣe àṣe ètò yẹn là ń tò nípa ẹjẹ́ àgbà ọ̀nà yẹn, ẹjẹ́ àgbà ọ̀nà yìí, ó lè ní ìrọ̀rùn, kó má sí wàhálà. Kí ló dé tí mo ṣe ń pariwo pé ẹ jẹ́ ká ṣe kínní lọ́dún yìí? Nítorí èyí tó pọ̀ jù, àwọn ọ̀dọ́ wa ni. Kò sí nǹkan kan nílẹ̀ mọ́ Nàìjíríà, kò sí hope kankan ní Nàìjíríà. Mi ò rí ẹni náà tó lè ṣe àtúnṣe mọ́, ó ti kọjá, kò sí mọ́ ni, torí àwọn tó fẹ́ gba gbogbo orílẹ̀-èdè, wọn ò yí ọkàn wọn padà, wọn ò ronú padà, wọn ò ronú pìwàdà rárá. Wọ́n dúró ṣinṣin lórí pé àwọn ò ní gbà, àwọn fẹ́ gba gbogbo orílẹ̀-èdè wọ́n pè Nàìjíríà ni. Wọn ò yọkàn wọn padà. So torí àwọn yẹn, gbogbo ìgbésẹ̀ tó ń gbé, gbogbo nǹkan tó ń ṣe, tó dẹ̀ fi hàn gbogbo ojú báyìí pé àlà fẹ́ gborílẹ̀-èdè yín. So nítorí ẹ̀, a lè ṣàtúnṣe mọ́jú pé kó ní kálukú máa lọlé. Ọmọ Yorùbá dẹ̀ ti sọ fàgbáyé, a ti ṣe declaration o, ó stand gidi gangan tí ò yẹ táyé máa fi parẹ́. Ìyẹn ti dúró bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń ṣe lẹ́ẹ̀mejì o. Ẹ dẹ̀ lè gbé document yẹn wọ ibi tó yẹ kó wọ̀ lẹ́ẹ̀mejì, kò ṣeé ṣe. Ìkànnú àwọn tó jẹ́ àwọn tá a máa pè ní àwọn tó ń pera wọn lálágbára lágbàáyé, mo sọ fún wọn, mo nítorí orílẹ̀-èdè wa, mo lóríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Mo tètè ya sọ síwájú, mo ní tẹ́ ẹ bá rántí lórílẹ̀-èdè yín níbí báyìí ní Amẹ́ríkà, gbà tẹ́yìn fẹ́ gba independence tiyín, ọ̀nà mẹ́ta lẹ pín sí o. Àwọn kan dúró gidigba páwọn ò ní gbà, àwọn ò ṣẹrú mọ́, àwọn máa gba independence ni. Àwọn kan ní, à ẹ jẹ́ ká negotiate pẹ̀lú wọn, ẹ nǹkan tán bá sọ, nǹkan tán bá ṣe. Mo láwọn kan ní àwọn ìkẹta, wọ́n sọ pé ah, láíláíláíláí, ẹrú yẹn làwọn máa ṣe, àwọn òkú òlọ́ndà ẹ̀kọ́ ẹrú British Empire. Mo ṣe mọ̀ pọ́nà mẹ́ta lẹ pín sí. Mo ní ṣùgbọ́n torí ẹ̀yin tẹ́ ẹ dúró ṣinṣin wípé àníṣe ẹyọ kan ni ẹ̀yà tí ẹ̀yà méjì tó kù ò fẹ́ lọ, ẹ̀yà kan ṣoṣo tí yín tẹ́ dúró yẹn, òun náà fi ń pè yín ní number one country, the greatest country in the world lẹ́nìí, torí àwọn ìran yín yẹn tó dúró, àwọn forefathers yẹn. Mo ní the same thing ṣẹlẹ̀, ó ń repeat history, repeat rẹ̀ ní orílẹ̀-èdè mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ní orílẹ̀-èdè Yorùbá. Mo ní ìran mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀yìn nìyẹn, òun náà làwa náà ní lọ́wọ́lọ́wọ́ ń sìn. So àbá ilé mọ̀ Bóyá kan nínú àwọn ìran méjì yẹn lè wá bá yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìran Yorùbá dúró tán ni o. Èyí tó jẹ́ majority ìran Yorùbá, ọ̀rọ̀ láti sọ fún yín ń lọ àdúró, nǹkan kò dẹ̀ ní yẹ ní ọdún 2022 yìí pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, àṣẹ tó fi dáyé wọn. Mo ní mo fẹ́ kẹ́ mọ̀ yẹn. Mo ti sọ fún ọ níbi tó yẹ kán ti gbọ́. So mo sọ àsọtẹ́lẹ̀ nítorí a lè sọ, just in case táwọn kan bá lọ bá wọn, wọ́n rò pé àwọn fẹ́ sọ nǹkan kí nǹkan. Mo sọ fún wọn pé okay, but nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé document yẹn kò ṣeé submit lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan péré ni. Mo tún tún sọ, ẹ̀ẹ̀kan ni. Gbàtọ́ Ọlọ́run dẹ̀ máa ṣe oore ọ̀fẹ́, Ọlọ́run ti equip mi láti ilẹ̀, ó ti train mi láti ilẹ̀, ó ti tọ́, ó ti fi ọ̀nà yẹn hàn mí láti ilẹ̀. So tí n bá débi tó yẹ kí n gbé dé, ojú iyì, ojú àpọ́nlé òun lọ́lọ́run ti ṣe sílẹ̀ ńbẹ̀ tí mo ráàánú gbà. So nǹkan tí mo lọ gbé kalẹ̀ fọmọ Yorùbá, pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú iyì náà fi gbà á, pẹ̀lú pé kọ́ máa sọ pé, "Ah ah, àṣẹ ẹ̀yin ọmọ Yorùbá yìí nítòótọ́, ìran ọmọlúàbí, ìran aládé nìyí," wípé, "Ah ah, ẹ ṣàdúrú kan báyìí, kò dẹ̀ tí ì sí ìtẹ̀jẹ̀ sílẹ̀ náà. Ah, ó dàbẹ̀ ni pé àwọn máa wá ṣe case study ẹ̀yin ìran Yorùbá yìí o, àwọn fẹ́ wá study yín gidi gan ni, ipò dàbẹ̀ ni pé ìran tí Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ nítòótọ́ òun nìyí." Bó ṣe jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ declaration. Ibi tá a dé ń sìn, a máa reclaim ni, a máa gba orílẹ̀-èdè wa. Nígbà tá ẹ̀dẹ̀ ti sọ pé kí n continue iṣẹ́ yàrá àtìlẹ́yìn Ọlọ́run, aláṣeyọrí ni mí. Mi ò ever ṣiṣẹ́ rí kí n má ṣe àṣeyọrí ẹ̀. Ọlọ́run ló dẹ̀ ń jẹ́ àṣeyọrí. Ọlọ́run tó ń gbénu ayé mi ló ń ṣe é, kò kí ń ṣe èmi. Àṣeyọrí ni, but mi ò lè continue láti reclaim láì gba authorization lọ́wọ́ yín, torí ó dàbí ẹni pé bóyá declaration yẹn kò jẹ́ nǹkan tó dùn mọ́ yín nínú. So mo láti gba authority pé ṣé kí n parí iṣẹ́ yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá àtàwọn tọ́lọ́run kó tì mí gẹ́gẹ́ bí ẹbí mi. So yẹn mo ṣe fẹ́ gba authority lọ́wọ́ yín, authorization.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.